Èyí ni ohun tí ẹ nílò láti mọ̀ kó tó di pé ẹ wo fíìmù tí à ń pe àkórí rẹ̀ ní Àkàndá. Lákọ̀ọ́kọ́ náà, mo kí yín káàbọ̀ padà sí orí ìkànnì YouTube channel yìí níbi tí a ti máa ń ṣe ìtúpalẹ̀ àwọn fíìmù tuntun tó bá ṣẹ̀ṣẹ̀ jáde láti ọwọ́ àwọn òṣèré wa. Ní orúkọ mi, àwọn èèyàn á sì máa pè mí ní Tìmí Oge. Ní abala yìí ni a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn fíìmù àti àwọn tó yẹ kí ẹ mọ̀ kó tó di pé ẹ lọ wo fíìmù, àti àwọn fíìmù tó bá tuntun àbí fíìmù tó dùn tó ti jáde àbí èyí tí ó ṣẹ̀ṣẹ̀ jáde láti ọwọ́ àwọn òṣèré wa. So ẹ máa bá mi ká lọ láti ṣàlàyé fíìmù eléyìí tí a fẹ́ wò lónìí. Àkàndá ní orúkọ fíìmù yìí tí a gbé jáde láti ọwọ́ iléeṣẹ́ Libra TV. Àkàndá ní orúkọ fíìmù yìí. Fíìmù yìí jẹ́ fíìmù tó lágbára tó kọ́ni lẹ́kọ̀ọ́ gan. Bí òbí àti ìbárẹ́pọ̀, ìbáṣepọ̀ láàrin ọmọ àti òbí. Fíìmù yìí jẹ́ fíìmù tó lágbára gan. Ẹ̀yin tí ẹ bá tí wò ó, ẹ comment "watch", ẹ comment "watch". Ẹ bá ti comment "watch", máa fi kẹ́ ẹ wá wọnú description box yìí, kẹ́ ẹ wo bí tẹ́ ti lọ wo fíìmù yìí tí à ń pè àkórí rẹ̀ ní Àkàndá. Àkàndá jẹ́ fíìmù tó lágbára gan tó sọ ìgbésí ayé, ìtàn nípa ìgbésí ayé ọ̀dọ́mọdébìnrin kan àti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wo fíìmù yìí, tí ẹ bá fẹ́ mọ bí fíìmù yìí ṣe dùn tó gẹ́gẹ́ bí mo ṣe mú wá sétí gbẹ̀yìn pé ó dùn, tí ẹ bá fẹ́ wò ó, tí ẹ fẹ́ fojú yín lóúnjẹ, ó yẹ kí ẹ máa wo fíìmù yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tí àmọ́ ẹ̀yin tí ẹ bá fẹ́ wò, ẹ comment "watch". Tẹ́ bá ti comment "watch", kẹ́ ẹ subscribe sí YouTube channel yìí, kẹ́ ẹ dẹ̀ lè máa ṣe kí ni, kẹ́ ẹ tẹ notification button yín kalẹ̀, kẹ́ ẹ lè máa mọ̀ tá bá ti drop àwọn fíìmù tuntun tó bá ṣẹ̀ṣẹ̀ jáde. Ẹ comment "watch", máa send link yẹn sí níbi tí ẹ ti máa lọ wo fíìmù yẹn ní orí ìkànnì YouTube channel Libra gangan fúnra lára wọn. Ẹ bá ti comment "watch", máa send ẹ̀ sí straight up. Fíìmù yìí jẹ́ fíìmù tó dùn, fíìmù tó lágbára tó yẹ kí ẹ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kí ẹ máa wo fíìmù yìí ni torí bí tí fíìmù yìí dùn dé, ó yẹ kí ẹ máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí nísinsìnyí. Fíìmù yẹn dùn gan. Fíìmù yẹn á gbé jáde láti ọwọ́ iléeṣẹ́ Libra. Èyí ó ní agbára gan. Ó sọ nípa ọmọ àkàndá, àkàndá ọmọ, àkàndá ènìyàn, ìbáṣepọ̀ wọn pẹ̀lú òbí, ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn ojúlùmọ̀ àti ọ̀rẹ́. Fíìmù yìí kọ́ni lẹ́kọ̀ọ́ tó lágbára gan tẹ́ ẹ nídìí láti mọ̀ gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí àbúrò. Ẹ máa bá mi ká lọ ká wo fíìmù yìí. Fíìmù yìí jẹ́ fíìmù tó lágbára gan. Ẹ ní fẹ́ miss ẹ̀ torí fíìmù yìí ẹ lè má mọ̀, torí tó dídùn. Fíìmù tó bá ti dùn làwọn máa mú wá sí ti ìgbọ́ yín, torí pé ó dùn ní jẹ́ kí n mú wá. Tí ò bá dùn ní mi ní wulẹ̀ mú wá. Ṣé ó yé yín? Ẹ ṣáà bá ṣe máa ń ṣe níbi bí náà. Fíìmù tó bá ti dùn la máa sọ̀rọ̀ nípa ẹ̀, a máa ṣe kí ni, a máa ṣàpérò lórí ẹ̀. A máa fi comment section kalẹ̀. Èyí tí ẹ bá rò pé bí a kò dùn tó, tí ẹ bá rò pé ó dùn tó, a jọ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ fíìmù yìí gangan, èmi náà wò kí n tó mú fíìmù wá fún yín. Àwọn fíìmù yìí máa jẹ́ fíìmù tó bá dùn, tó ní agbára gan. So ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa wo fíìmù yìí. Ẹ comment "watch", kẹ́ ẹ dẹ̀ subscribe sí YouTube channel yìí, kẹ́ ẹ tan notification button yín kalẹ̀. Next time tí ẹ bá ti drop fíìmù tó bá dùn, ẹ lè máa mọ̀ pé fíìmù tuntun ti jáde tẹ́ ẹ dẹ̀ nídìí, tẹ́ ẹ nílò láti lọ wò. Ó yé yín? Nírú àsìkò báyìí, ó yẹ kí ẹ máa wo fíìmù yìí lórí screen yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kí ẹ máa wo fíìmù yìí. Fíìmù yìí jẹ́ fíìmù tó lágbára gan, tó kọ́ni lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ọ̀nà. Èyí ni mo ní kí n wá sí etí ìgbọ́ yín. So ẹ ṣáà mọ̀ bá ṣe máa ń ṣe bí a máa ń ṣàpérò lórí oríṣiríṣi fíìmù tó bá ti jáde ni. So ẹ subscribe sí YouTube channel, ẹ tan notification bell yín lẹ̀ kẹ́ ẹ lè mọ̀ tí fíìmù tuntun bá ti jáde. Èmi tí yín tòótọ́ Tìmí Oge lórúkọ mi. A ó tún máa pàdé ní abala fọ́nrán mìíràn. Ó dàbọ̀.